Bá tàbá kó lọ tún bẹ̀ ṣe.
Ẹni tó bá tabá kó lọ tún bẹ̀ ṣe.
Látara bẹ́ẹ̀,
Látara bẹ́ẹ̀,
ya ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ọba ní ya ayyuhal ladhina amanu,
يا أيها الذين آمنوا،
ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba mi ní,
ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ lọ́wọ́ máa gbọ́ tẹ́ jẹ́ mùmínì.
كتب عليكم الصيام
a ṣe àwẹ̀ lákọ́lé yín lórí lọ́ranyàn.
A ṣe àwẹ̀ ní ọ̀ranyàn lé yín lórí.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Nǹkan ta fẹ́ lò lénìí, kama kutiba ala alladhina min qablikum, ibi ta fẹ́ dúró nù.
Nǹkan tá a fẹ́ lò lé. Ibi tá a fẹ́ dúró ní kékeré bọ́lọ̀ tó ṣe lọ́rùn láwọn tó ṣáájú yín lórí.
Àwọn tó ṣáájú wa ní lórí ẹ̀, Al-Qur'ani ń sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Al-Qur'ani sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Àwọn wo làwọn tó ṣáájú wa?
Àwọn wo ló ṣáájú wa?
A sọ mẹ́ pé Yehudi àti Nasara, bẹ́ẹ̀ ni,
A sọ ń bẹ̀ pé Yehudi àti Nàsárà, bẹ́ẹ̀ ni, àwọn náà ṣáájú wa.
àwọn náà ṣáájú wa. Ọlọ́run wá sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Ọlọ́run wá sọ̀rọ̀ àwọn tó ṣáájú wa.
Ó sọ ní Al-Qur'an kó tó bọ́ sórí àwa.
Ó sọ nínú Al-Qur'an. Kó tó wá bọ́ sórí àwa.
Ìyẹn yóò mú wa pé ìwádìí lórí àwọn tó ti ṣáájú wa yẹn
Ìwádìí lórí àwọn tó ti ṣáájú wa yẹn,
ó gbọ́dọ̀ jẹ́ dandan. Ẹni tí ó bá mọ̀ àwọn tó ṣáájú,
ẹni tí ò bá mọ àwọn tó ṣáájú,
tí ó mọ̀ tàn àwọn tó ṣáájú,
tí ò mọ ìtàn àwọn tó ṣáájú, kò lè rí lọ.
kò lè rí bí lọ. Wa man wa'a tarikha man qablahu adafa a'maran ila umrihi.
ليس بإنسان ولا عاقل من لا يعرف تاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف إلى عمره.
Laysa bi insan, kìí ṣe èèyàn,
Kìí ṣe èèyàn,
ولا عاقل
ó a lè pé lóní làákàyè.
من لا يعرف تاريخ في صدره
a sì lè ní làákàyè.
Ẹni tí ó bá mọ̀ tàn àwọn tó ṣáájú
Ẹni tí ò bá mọ ìtàn àwọn tó ṣáájú kò mọ̀.
kò mọ̀.
ومن وعى أخبار من قبله
Torí bá ti lè mọ̀ ìtàn àwọn àbílàbárì àwọn tó ti ṣáájú, àdọ́fà àmàrà,
أضاف أعمارا إلى عمره.
kìí ṣe ìṣẹ̀mí kan ló lékún ṣẹ̀mí ẹ̀, àmàrà àwọn ṣẹ̀mí, àwọn bá ti ń lo ìgbésí ayé, báwọn kan ti lò ó, báwo ni wọ́n ṣe lò ó tó fi ṣẹ́kù, báwo ló fi lò ó tán fi ṣubú, báwo làwọn kan ṣe lò ó tí wọ́n fi jèrè. Àìmọ̀ gbogbo kíní wọ̀nyí, oúnjẹ a máa tẹsẹ̀ bọ́sẹ̀.
Àìmọ̀tà àwọn ẹni tó ṣáájú, bẹ́ẹ̀ bá mọ̀tà àwọn tó ṣáájú, yóò mọ̀ta ẹni tí ń bẹ́ẹ̀ tá a fẹ́ kọ́kọ́ lára rẹ̀, yóò sì mọ̀ta ẹni tá a fẹ́ wòye látara rẹ̀ tí ó fi ní ṣubú. Bẹ́ẹ̀ bá ti mọ orúkọ bẹ́ẹ̀, ó ti ṣàlékún ọ̀pọ̀lọpọ̀ ọdún sórí agbọ́ ìgbésí ayé tó fẹ́ lò láyé.
Al-Qur'ani wa kọ́ wa nítàn àwọn tó. Al-Qur'ani ò ṣeré débẹ̀ o.
Al-Qur'ani ò ṣeré níbẹ̀.
Gbogbo àwọn kan tó ń sọ yẹn kò ṣeré débẹ̀.
Gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn kò ṣeré níbẹ̀.
Bá lọ sínú Suratu Maryam, Fil kitabi Maryama idh intabazat min ahliha makanan sharqiyya فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا.
واذكر في الكتاب, sọ̀rọ̀ Maryama, sọ̀rọ̀ Maryama nínú Al-Qur'ani.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا
Nígbà tó takété sáwọn èèyàn, makanan sharqiyya, àwọn lẹ́gbẹ̀ẹ́ eastern part tó fi takété sáwọn èèyàn.
فاتخذت من دونهم حجابا
Ó wá wá gàgá kan tó fi dí rẹ̀.
فأرسلنا إليها روحنا.
Ẹ rí pé kìí ṣaṣọ lówọ̀.
Ìṣàṣọ lọ́wọ́ ó wá gàgá tó fi dí rẹ̀.
Fattakhadhat min dunihim,
فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا
gàgá ni. Fa arsalna ilayha, làwà ránṣẹ́ sí, arán Jibrilu sí.
فتمثل لها بشرا سويا.
Gàgá tó ti fi dí rẹ̀ tẹ́nìkan ò mọ̀, tẹ́nìkan ò sì lè débi tó wà. Fatamathala laha, ó yọ sí basharan sawiyya, lógidi èèyàn tó pé.
بشرا سويا. قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا.
Mo sádi lọ Ọlọ́run lára rẹ̀, in kunta taqiyya, tó bá bẹ̀rù Ọlọ́run.
قال إنما أنا رسول ربك.
Àwọn èèyàn, àwọn ní tafsiri mi lédè wọ́n ní, ah, ẹnìkan ló ń jẹ́ tẹ̀kíyù. Ah, ẹnìkan ò jẹ́ tẹ̀kíyù.
Ẹnìkan ò jẹ́ tẹ̀kí yìí o. Mo sáde Ọlọ́run lára rẹ̀.
In kunta taqiyya, tó bá bẹ̀rù Ọlọ́run, tó páyà Ọlọ́run.
Mo sáde Ọlọ́run lára rẹ̀ tó bá jẹ́ni tó páyọ̀ Ọlọ́run tó bẹ̀rù Ọlọ́run.
قال إنما أنا رسول ربك
Ah, èmi máa wùlẹ̀ jáyà.
Má jẹ́ àyà.
Ana rasulu rabbik, òjíṣẹ́ Ọlọ́run ni mí,
لأهب لك غلاما زكيا.
kí n lè fún ẹ lọ́mọkùnrin, gulaman zakiyya, ọmọkùnrin tó pé lórí torí ẹ pé.
قالت أنى يكون لي غلام
Ọ̀rẹ́ a báwọn mọ́ ṣe lè bímọkùnrin, walam yamsasni basharun, tábàárẹ̀ èèyàn kan ọlọ́kùnrin ò fara kàn mí rí,
ولم يمسسني بشر ولم أك بغيا.
mi sì ṣaṣẹ́wó.
قال كذلك.
Ọ̀gbọ́n, mi è ṣaṣẹ́wó,
Mi ò kì í ṣaṣẹ́wó.
mi è ṣe
Ìṣonínàbì.
iná àhá. Báwọn mọ̀ ṣe fẹ́ bímọ?
Báwo ló ti ṣe fẹ́ kí máa?
قال كذلك قال ربك هو علي هين
Ọ̀rẹ́ abẹ́rẹ̀ Ọlọ́run rẹ, òun ló ṣe é nírọ̀rùn fún mi.
ولنجعله آية
Èyí ò ní
ونبيا.
gbàgbé ẹ̀, ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
فحملته.
Má jẹ́ a lọ torí àsìkò.
أكرمكم الله.
Kó dá dúró bá ní tún tẹ̀síwájú bẹ̀ nínú súra yẹn náà ni wàzíkúrí.
إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني
Ibrahim.
واذكر في الكتاب إبراهيم
Ọ̀nà Ànábì Ibrahim nínú tírà yìí.
إنه كان صديقا نبيا.
Òun náà òjíṣẹ́ ni, ànábì ni, siddiqan, olódodo èèyàn ni, agbòdodo ni,
نبيا.
ànábì ni.
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع.
Tí ẹ̀ta fẹ́ kó sọ fáwọn èèyàn ní pé tí wọ́n mú ń bẹ̀.
Táwọn èèyàn mú lára Ànábì Ibrahim ní pé
إذ قال لأبيه
Ìkọ́lá ilẹ̀ àbíyì, nígbà tó ń sọ fún bàbá rẹ̀,
يا أبت.
ó lè jẹ́ bàbá ẹ̀, ó lè jẹ́ gbọ́n bàbá ẹ̀.
bàbá ni ó lè jẹ́ kan bàbá rẹ̀ kó bàbá wọ̀ fẹ́ yà lọ síbẹ̀. Àwọn tá a fẹ́ mú lè ká farabalẹ̀ ká gbọ́.
Torí tàbáyà sí mẹ́rin sí ibẹ̀ èyí tí wọ́n dúró tì ní ẹ̀.
Ibi tí wọ́n tún lọ dúró nìyẹn.
Wọ́n ní pé àwọn ní bàbá rẹ̀ kọ́ ní ìbúra, bàbá rẹ̀ kọ́ ló ń wí. Alkùránì ní bó ṣe ń sọ̀rọ̀.
Àlùkùránì ní bó ṣe ń sọ̀rọ̀.
Tó bá mọ̀, wà kọ̀.
Tó o bá mọ̀ ọ́n, wá kọ́ ọ bá sì ń kọ́ ẹ kó farabalẹ̀ kó o gbọ́ yé.
Ọ̀tọ̀ ní tó bá lo wálídù,
Ọ̀tọ̀ ni tó wá lọ wá nídù, ẹni tó bí gangan nìyẹn.
ẹni tó bí gangan nù ni. Tó bá lo ábù, ó lè jábúrò bàbá, ó lè jẹ́gbọ́n bàbá.
Tó bá wá lọ hápù, ó lè jágbóró bàbá, ó lè jẹ́kan bàbá.
Bàbá tó bí ikọ́ yẹn nígbà míì.
Bàbá tó bí kọ́ yẹn nígbà míì tó bá lọ hápù,
Tó bá lo ábù, ẹ̀sìn ò pa wọ́n pọ̀.
ẹ̀sìn ò pa wọ́n pọ̀.
Kódà bó jẹ́ bàbá tó bí.
Kódà kó jẹ́ bàbá tó bí i.
أكرمكم الله. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع، لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا.
Ìwọ bàbá yìí, kí ló ṣe tó ń mú lọ́lọ́run tó ń sìn? Máa la àbú máa la ẹ̀sùn èyí tí ó létí tí ò lè gbọ́rọ̀,
ما لا يسمع ولا يبصر ولا يبصر ولا يغني عنك شيئا.
tó lójú tí ò lè ríran, tí ò lè rọ̀ ọ́ lọ́rọ̀ kankan.
يا أبت إني قد جاءني من العلم
Ìwọ bàbá yìí, jẹ́ ó dẹ lójú pé kọ̀díjá ní mínà lẹ́yìn in tó ti wá bá mi látọ̀dọ̀ Ọlọ́run ní mímọ̀, in tí ó dé wá bá ọ.
ما لم يأتك، ما لم يأتك
Tẹ̀lé ní
فاتبعني أهدك صراطا سويا.
ìwọ náà lọ wò náà Al-Kùránì gbogbo yẹn, àtún lọ bẹ̀ mọ́.
واذكر في الكتاب موسى
Wazkur fil kitabi Musa.
إنه كان مخلصا، إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن ووهبنا له من رحمتنا أخاه هارون.
هارون نبيا.
Wazkur,
واذكر في الكتاب موسى
rántí Musa, dárúkọ ẹ̀
إنه كان مخلصا،
nínú Al-Kùránì. Innahu kana mukhlasan, ó jẹ́ ni tó ṣe mímọ́, ó jẹ́ ni ta fọ̀mọ́.
كان مخلصا وكان رسولا نبيا.
Wa kana rasulan, kò pé lánàbì nìkan, àtúnránṣẹ́.
وناديناه من جانب الطور الأيمن
Ó ń lọ lókè lẹ́gbẹ̀ẹ́ Túrì Síná, àwa pè
وقربناه نجيا ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا.
a sún mára wa nínú kẹwàá láti fún ní ẹ̀gbọ́n rẹ̀ tí jẹ́ Harun.
Aṣòun lánàbí àṣẹ lójíṣẹ́.
واذكر
Ẹwọ bó ṣe
ما شاء الله.
kò sí pé Al-Kùránì ò sí pé.
Àlùkùránì ò sí pé.
الله أكبر.
Nìṣó.
واذكر في الكتاب إسماعيل
واذكر في الكتاب إسماعيل
Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ Ismaila,
إنه كان صادق الوعد
ẹni tí pé òdodo tí pé àdéhùn ni.
وكان رسولا نبيا.
Òun gan òjíṣẹ́ ni lẹ́yìn bàtà ṣe lánàbì.
وكان يأمر أهله بالصلاة والزكاة.
Òun máa pa àwọn ará ilé rẹ̀ láṣẹ. Tún sọ̀rọ̀ Idris.
إنه كان صديقا نبيا.
Kò fi rọ̀súlù nìṣó.
ورفعناه مكانا عليا.
Àwa gbé ipò ẹ̀ga lókèrè.
أولئك الذين أنعم الله عليهم
Gbogbo àwọn tá dárúkọ yìí,
Gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí láti dá kíkà.
an'ama Allahu alayhi,
أنعم الله عليهم من النبيين من ذرية آدم
nínú àwọn ànábì látara rọmọdọ́mọ Ádámà.
وممن حملنا مع نوح
Àdárúkọ àwọn ẹlòmíì nìsín, a máa kó wọn sínú ọkọ̀ ànábì Noah
ومن ذرية إبراهيم وإسرائيل
àti nínú àrọmọdọ́mọ Ibrahima àti Isra'ila, àwọn ọmọ Yakuba,
وإسرائيل وممن هدينا
àwọn tá a fọ̀nà mọ̀.
واجتبينا
Afọ̀nàmọ̀ wọn, aṣàwọ́lẹ́ṣà, ó ń bẹ nínú wọn tó jẹ́ sí pé àdárúkọ, ó sì ń bẹ nínú wọn tá a dárúkọ wọn.
واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا
Ń dárúkọ Ìdírísù,
ورفعناه مكانا عليا.
aṣòro náà lánàbì, ọ̀rọ̀fàánáhú,
مكانا عليا.
agbépò ẹ̀ga.
وممن حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا.
Tọ́lọ́wọ́n bá sọ òfin kalẹ̀ fún wọn.
Tọ́lọ́run bá sọ òfin kalẹ̀ fún wọn.
خروا سجدا وبكيا وبكيا.
Kharru sujjadan.
Gbogbo àwọn tá a ti kà yìí, tọ́lọ́run bá sọ òfin kan kalẹ̀ fún wọn.
الذين أنعم الله عليهم من النبيين وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن خروا
Tó la ìlànà kalẹ̀ fún wọn.
خروا سجدا وبكيا.
سجدا.
Subhanallah.
سبحان الله وبحمده.
والحمد لله.
سبحان الله العظيم.
سبحان الله العظيم.
سبحان الله وبحمده.
سبحان الله وبحمده، سبحان الله العظيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
سبحان الله وبحمده، سبحان الله العظيم.
Tàbá ka àwọn nǹkan tá ń wí yìí,
Tabaka àwọn nǹkan tá à ń wí wọ̀nyí.
وخلف من بعدهم خلف
Ẹni ṣó ń bẹ̀.
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات.
Àwọn tá a fi gbẹ̀yìn.
Àwọn tá a fi gbẹ̀yìn.
من بعدهم خلف أضاعوا الصلاة.
Lẹ́yìn wọn. Tí wọ́n ró tán láwọn rólé fún wọn.
Tọ́lá wọn lólé.
أضاعوا الصلاة.
Àdọ́ sọ́láàtà, wọn ọmọ Ọlọ́run bẹ̀.
Wọn ọmọ Ọlọ́run bẹ́ẹ̀.
Wọn ọmọ bẹ̀.
واتبعوا
Wọn ọmọ Ọlọ́run bẹ́ẹ̀.
واتبعوا الشهوات.
Wọ́n tẹ̀lé fẹ́nu.
Wọ́n tẹ̀lé ìfẹ́ nú.
فسوف يلقون غيا.
Wọ́n ó padà pàdé àṣetáni tí ó jẹ gáyù fún wọn.
إلا من تاب
Àfẹni tó bá túbà.
وآمن
Tó gbọ́ Ọlọ́run bá gbọ́.
وعمل صالحا.
Wàrí.
فأولئك يدخلون الجنة.
Ẹ wo bó ṣe tó tẹ̀lera wọn.
Ẹ̀wọ̀n bọ́lá ṣe tó tẹ̀léra wọn.
Sọ pé lálẹ́sínà àmọ̀nù kó dákẹ́. So al-imanu yaktarinu bil amali salih. Tó bá ní mùmínì ní ẹ́ tó níwàrí,
Tó o bá ní mùmìnì yẹn tó ní ìwà rẹ̀,
ìmánì náà ti lọ, kò sí ń bẹ̀.
ìmọ̀nì yẹn ti lọ, kò sí ń bẹ̀.
إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا.
Tó A ní ráǹkù kan láre inú iṣẹ́ rí tí wọ́n bá ṣe.
جنات عدن
A fi àlìjánà san wọ́n lẹ́san.
التي وعد الرحمن عباده بالغيب.
Èyí tọ́lọ́run bá ṣàdéhùn rẹ̀.
بالغيب.
Ó ṣe fún wọn kọ̀rọ̀.
إنه كان
Tí mọ àlìjánà ọ̀hún.
إنه كان وعده مأتيا.
Ó fẹ́ ó kọ̀, ó gbà ó gbà, wàdúhù mátíyà, kọ́ máa ń pé àdéhùn tó ṣe yẹn ó ń bọ̀ wá.
لا يسمعون فيها لغوا إلا سلاما.
Wọ́n ní gbọ́rọ̀kọ́rọ̀ mbẹ̀ illa salaman, àyàfà láfíà.
ولهم رزقهم فيها بكرة وعشيا.
Ọ̀rọ̀ la sọ kalẹ̀, ọ̀rọ̀ Alkùránì la kà kalẹ̀.
Àlùkùránì la kàkalẹ̀ yìí.
Wá kọ́kọ́ lọ mọ̀ yí pé ìtàn àwọn ẹni tó ṣáájú yẹn,
Kọ́kọ́ lọ mọ̀ ẹgbẹ́ ìtàn àwọn ẹni tó ṣáájú yẹn.
Káwa bíra wa léèrè.
Káwa bira wa léèrè.
Ìtàn àwọn ẹni tó ṣáájú ẹ wo ló mọ̀?
Ìtàn àwọn ẹni tó ṣáájú ẹ̀ wo ló mọ̀?
Ìtàn àwọn ẹni àná wo ló mọ̀?
Ìtàn àwọn ẹni àná wo ló mọ̀?
Tó fẹ́ lò.
Tó fẹ́ lò.
Àwọn àǹkàtàn Islam.
À ń ka ìtàn Islam.
Asrul Islami.
Àsìkò Islam.
Islamic period.
Islamic period.
Sórí kò ń ṣètàn tí wọ́n ń pa o.
Kì í ṣètàn tó ń pa o.
Tó mọ̀ bo ní East.
Tó mọ̀ bo ní East.
Tó mọ̀ bo ní West.
Tó mọ̀ bo ní West.
O mọ̀ lúwo ló ń jẹ́ Europe.
O mọ̀ lúwo ló jẹ́ Europe.
Europe. Ò ń ṣírò Amẹ́ríkà sínú Europe.
Ò ń ṣírò Amẹ́ríkà sínú Europe.
Èyí tó fi wáyé pé o mọ̀ tán nìyẹn.
Èyí tó fi mọ̀ yí pé o mọ̀ tán nìyẹn.
Amẹ́ríkà ò sí nínú Europe.
Amẹ́ríkà kò sí ní Europe.
Odidi kọ́ntínẹ́ntì kan ní Europe.
Odidi kọ́ntínẹ́ǹtì kan ní Europe.
Odidi kọ́ntínẹ́ntì kan l'Amẹ́ríkà.
Odidi kọ́ntínẹ́ǹtì kan ní Amẹ́ríkà.
Odidi kọ́ntínẹ́ntì kan l'Áfíríkà.
Odidi kọ́ntínẹ́ǹtì kan ní Áfíríkà.
Odidi kọ́ntínẹ́ntì tó ń jẹ́ Europe yìí,
Odidi kọ́ntínẹ́ǹtì tó ń jẹ́ Europe yìí, wọ́n tún wá pín sí méjì.
wọ́n pín sí méjì. Eastern Europe
Eastern Europe
àti Western Europe.
àti Western Europe.
Eastern Europe, àwọn làwọn lè ní ó bọ́ sínú Russia, bọ́ síbẹ̀.
Russia bọ́ sínú àwọn Eastern Europe lẹ́nìí.
Russia táwọn yìí, gbogbo kan tó ń jẹ́ USSR,
Russia táwọn ní gbogbo tó ń jẹ́ USSR,
bima fiha Ukraine,
Wà nù wọn.
pẹ̀lú pé Ukraine wà ń bẹ̀,
Ukraine wà ń bẹ̀.
Lẹ́ni jẹ́ kanú ẹ̀.
ó jẹ́ kan ń bẹ̀. Àwọn ni wọ́n jẹ́ USSR tẹ́lẹ̀.
Àwọn máa ń jẹ́ USSR tẹ́lẹ̀.
Eastern Europe ni.
Eastern Europe nìyẹn.
Àwọn wọ̀nyí inú wọn ni àwọn Korea.
Àwọn wọ̀nyí nínú wọn ni Korea.
Korea tó pín sí méjì,
Korea tó pín sí méjì.
èyí tó ń jẹ́ àwọn ò sí nínú Europe,
Àwọn ò sí nínú Europe.
Asia làwọn.
Asia làwọn.
Akramakumullah.
Korea tó pín sí méjì, Northern Korea àti Southern Korea.
Northern Korea ó ń bẹ àti Southern Korea ó wà.
Ó mìíràn bẹ́ẹ̀.
Ó mọ̀ yún bẹ́ẹ̀.
Ó wà bọ́ sí àwọn Asia yẹn, ó bẹ̀rẹ̀ láti bẹ̀ USSR, ó múnú ẹ̀
USSR ó múnú ẹ̀
làwọn Chechnya.
làwọn Ṣíṣíàn,
Ṣíṣníà.
Ishnia.
Ó mọ́ kí ni Chechnya.
Ṣíṣníà.
Chechnya,
Chechnya.
Ṣẹ́ṣníà. Akramakumullah.
Sórí máa tètè tẹ́ etí sí kíní ìdáadáa tí bá ti ń sọ̀rọ̀, mi ń fẹ́ kọ́rọ̀ mi máa repeat.
Yes sir.
Akramakumullah.
Àwọn wọ̀nyí lábẹ́ SSR
Àwọn ìwọ̀nyí lábẹ́ SSR
nílẹ̀ wọn lọ tó fi dé Caspian Sea.
ló ilẹ̀ wọn lọ tó fi dé Kamchatka,
Caspian Sea.
Caspian Sea.
Caspian Sea,
Ẹjẹ́ afárabalẹ̀, ẹjẹ́ afárabalẹ̀.
Caspian Sea.
À ń kẹ́kọ̀ọ́ ní ẹjẹ́ afárabalẹ̀.
Naharu Qazwin. Naharu Qazwin.
Now Causeway.
Náàrùn Suwé,
Òun ló padà ló bọ́ sínú ilẹ̀ Afghanistan.
òun ló bọ́ sínú ilẹ̀ Afghanistan.
Ẹ farabalẹ̀ ní kí wọ́n gbọ́ ọ̀pẹ̀ tí wọ́n wí.
Àwọn eléyìí táwọn yìí
Àwọn eléyìí tá à ń wí yìí.
Àwọn ilé ìtàwọn yìí,
báyé ṣe pín,
bí ayé ṣe pín,
òun nìyẹn.
ó nìyẹn.
Nínú Asia táwọn yìí ni Japan wà.
Nínú Asia táwọn yìí Japan wà.
Inú Asia táwọn yìí ni China wà.
Nínú Asia táwọn yìí China wà.
China ó fẹ̀fẹ̀ mọ́ USSR, ó fẹ̀fẹ̀fẹ̀ dé ilẹ̀ India.
China fẹ̀ títí ó fẹ̀ dé ilẹ̀ India.
A wá máwọn wọ̀nyí
Á mú àwọn wọ̀nyí
ká dá padà
ká dá a padà láyé tẹ́lẹ̀,
wípé láyé tẹ́lẹ̀ agbára méjì náà ló ń darí ayé.
agbára méjì náà ló ń darí ayé.
Ìkan wà fil gharb, western world,
Ìkan bẹ ní Western world,
ìkan wà ní sharq, eastern world.
ìkan bẹ ní Eastern world.
Western world yẹn,
Western world yẹn,
ẹni tó represent agbára wọn ní jọ́tagbára ń gbágbára,
ẹni tó fẹ́ agbára wọn níjọ́ tí agbára ń jẹ́ agbára.
Rome ni. Rome ló represent ẹ̀.
Rome ló represent ẹ̀.
So Rome ló ń lo agbára,
Rome ló ń lo agbára,
ló láwọn mustamarat,
ló ní àwọn mustamarat, colonies
colonies lábẹ́.
lábẹ́.
Inú àwọn ìlú tó ń lò lẹ́rú,
Nínú àwọn ìlú tó ń lò lẹ́rú,
inú wọn ni Philistine wà.
nínú wọn ni Palestine wà.
Philistine yẹn, Ànábì Musa,
Alayhi salatu wa salamu.
Palestine Ànábì Musa,
bẹ́ẹ̀ni, kó tó kàn Ànábì Isa lànábì Musa.
kó tó kọ Ànábì Isa lànábì Musa.
Nígbàtá Ànábì Isa dé,
Nígbàtí Ànábì Isa dé,
ẹ̀ẹ̀mejì ní Róòmù kó wọn lẹ́rú ní Ardul Feinakiyin,
Ilẹ̀ àwọn Phoenician.
ilẹ̀ àwọn Phoenicians.
ilé àwọn Phoenician ẹ̀mẹ́jì, Phoenician ẹ̀ẹ̀mejì ní Róòmù kó wọn lẹ́rú.
Phoenicians, ọ̀tọ̀ làwọn Carthaginian, àwọn Carthaginians,
Ọ̀tọ̀ làwọn Carthaginians.
Àwọn Canadian,
Carthaginians.
Carthaginians. Ọ̀tọ̀ làwọn Carthaginians.
ọ̀tọ̀ làwọn Carthaginian.
Kò gbọ́ ma bá ní sọ
Ah.
ìwọ́sùn. Carthaginians, Phoenicians,
Carthaginians àti Phoenicians. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Phoenicians ló ní ilẹ̀, ló ń lò, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ alphabet.
Phoenicians àwọn ni wọ́n nílẹ̀ ló ń lò ó, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ alifábẹ́ẹ̀tì.
Níbi tọ́làjú wọn dé láyé ńgbà náà.
Níbi tọ́làjú wọn dé láyé ńgbà náà.
Náà fi ń pè ní alif bata alphabet.
Ni wọ́n fi ń pe
Alif bata yẹn, òun ni gbogbo kálukú padà gbà tí wọ́n ń pè ní alphabet.
alif bá táà ní gbogbo ayé padà gbà tí wọ́n ń pè ní alifábẹ́ẹ̀tì. Èdè Lárúbáwá ni kálukú padà síbẹ̀ ní
Ọ̀rọ̀ kó máa mú ìtàn ní orí kodò kìíní kankan, ọ̀rọ̀ Palestine òye,
Palestine kò yí ẹ,
ọ̀rọ̀ Palestine òye,
ọ̀rọ̀ Palestine kò yí ẹ.
wá farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́.
Farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́, bàbá ti ń kọ́ ẹ látakò.
Gbogbo àwọn kìíní yìí,
Gbogbo àwọn nǹkan wọ̀nyí,
àwọn Carthaginian,
àwọn Carthaginians,
àwọn yẹn ọ̀làjú tí wọ́n náà ti ṣáájú.
ọ̀làjú tiwọn náà ti ṣáájú.
West tí wọ́n mú Ẹni tó lágbára ní West yẹn, ẹni tó ń represent wọn ni tó lágbára ní West òun ni Rome.
Ẹni tó lágbára ní wẹ́ẹ̀sì.
Ẹni tó lágbára ní West ní Rome.
So ní East,
Ní East,
kí ọ̀làjú tó dé,
kí ọ̀làjú tó dé,
kí ó tó kẹ̀ débi tó dé,
ó tó tẹ̀lé ibi tó dé,
àwọn Persians,
àwọn Persians,
àwọn ni wọ́n ní ọ̀làjú East.
àwọn ni wọ́n ní ọ̀làjú East.
Àwọn Persians wọ̀nyí,
Àwọn Persians wọ̀nyí,
àwọn ni wọ́n ní ilẹ̀ dé Baghdad.
àwọn náà ní ilẹ̀ dé Baghdad.
Èdè wọn ni Baghdad.
Èdè wọn ní Baghdad.
Bága Adad.
Baghdad.
Bága Adad.
Baghdad.
Bága Adad.
Baghdad.
Tó di Baghdad.
Òun ló di Baghdad.
Òun ló di Baghdad.
Tẹ̀rkíbù mazijinu ni.
Tẹ̀ríkíbù masijinu nínú kéwú, nínú náhù, nínú lọ́gà, tẹ̀ríkíbù masijinu.
Baghdad yẹn èdè àwọn Persian ni.
Baghdad yẹn èdè àwọn Persian ni.
Ṣé o mọ̀ yóò ní?
Tí ó mọ̀ ọ́ kó o tó kẹnu bọ̀tàn
Akramakumullah.
Tó máa dà papọ̀.
tó máa wá dà papọ̀ rárá.
Rárá. So àwọn Persians táwọn wí,
Àwọn Persians náà wí yìí,
wọ́n fẹ̀ láti Baghdad yẹn lọ dé Afghanistan, India, wọ gbogbo kìíní.
wọ́n fẹ̀ láti Baghdad wọ Afghanistan dé India.
India sì tóbi o.
India lẹ̀ yóò tó bí.
So àwọn tí wọ́n wá táwọn wí yìí,
Àwọn táwọn wí wọ̀nyí,
ìjọ táyé wà táwọn tó ń lo ayé,
níjọ́ tí ayé wà tí wọ́n ń lo ayé, agbára ló wà lọ́wọ́ wọn.
agbára ló wà lọ́wọ́ wọn. Kò tí ì sí Russia,
Kò tí ì sí Russia,
àmọ́ wọ́n wà,
àmọ́ wọ́n wà,
kò ságbára lọ́dọ̀ wọn.
kò ságbára lọ́dọ̀ wọn.
Hubbu tamalluk,
Ìfẹ́ káfẹ́ ní gbogbo nǹkan,
gẹ̀rízà èèyàn ni,
Àdámọ́ ènìyàn ni
àdámọ́ ènìyàn ni.
ìmá wá pọ̀ lára jura wa lọ.
ó máa wá pọ̀ lára wa jura wa lọ.
Kó ṣàjẹ́ tèmi, kó ṣàjẹ́ tèmi, kó ṣàjẹ́ tèmi.
Kó ṣàjẹ́ tèmi, kó jẹ́ tèmi.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́.
Ìjọ tí Róòmù ń represent Western world,
Ìjọ tí Rome represent Western world,
kò yí ní ẹ̀sìn.
kò ní ẹ̀sìn.
Tábà sọ wípé Christianity ni.
Kábà wá sọ pé Christianity ni.
Ìjọ ni Christianity débẹ̀.
Ìjọ wo ni Christianity débẹ̀?
Christianity débẹ̀ lẹ́yìn ìgbà tí Paul lọ tó dé Antiochia.
Christianity débẹ̀ lẹ́yìn ìgbà tí Paul lọ
Tó dé Antiochia.
tó dé Antiochia.
Antiochia
Antiochia.
Antiochia
ni wọ́n tó gba, àwọn ni wọ́n pè wọ́n wípé àwọn ọmọ ẹ̀yìn Jésù ni.
Àwọn ni wọ́n pè wọ́n pé àwọn ọmọ ẹ̀yìn Jésù nìyí
Ni wọ́n fi ń pè wọ́n ní Christianity.
ni wọ́n fi ń pè wọ́n ní Christianity.
Nasara ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀,
Nasara ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀,
torí ara Nazareti ni Jésù.
nítorí pé ará Násárẹ́tì ní Jésù.
Allahu Akbar. Hayyakumullah.
Wọ́n Wá kọ́.
Wá kọ́.
Wá kẹ́kọ̀ọ́ yìí.
Wá kọ́ ẹ̀kọ́ yìí.
Wá sí markazi bí akọ̀ ẹ̀.
Wá sí mọ́kàsí bí akọ eléyìí ṣe lè bú àlàyé ni.
Má ṣì àwọn èèyàn lọ́nà.
Má ṣì àwọn èèyàn lọ́nà.
Má dogun lẹ̀.
Má da ogun sílẹ̀.
Àwa pẹ̀lú Christianity, àwa pẹ̀lú Christians àjà.
Àwa pẹ̀lú Christians àjà.
Islam ó fẹ́ mú àwọ́ ma dábòbò Islam, Islam ló fẹ́ gbilẹ̀, Christian ò ní jẹ́ ó gbalẹ̀. Ta ń sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ta ló lè di ẹnìkan lọ́wọ́?
Ta lẹni tó lè di ẹnìkan lọ́wọ́?
Tọ́lọ́run bá ṣetán tó fẹ́ fi ẹ̀sìn kan hàn, tó bá fẹ́ ṣetán, tó bá fẹ́ fi Islam hàn,
Tọ́lọ́run bá ṣe tán fẹ́ fi ẹ̀sìn kan hàn. Tó bá fẹ́ fi Islam hàn.
Gbogbo wa yìí àrán lọ́wọ́, àrán lọ́wọ́, kìí ṣe pa fẹ́ ràn lọ́wọ́.
Kìí ṣe pé gbogbo àìfẹ́ ràn Ọlọ́run lọ́wọ́.
Àlàyé là ń ṣe fúnra wa.
Àlàyé là ń ṣe fúnra wa.
Ìpé àwa mùsùlùmí láwà ràn Islam lọ́wọ́, ó ní kankan tó lè ṣe fún Islam.
Ó ní kankan tó lè ṣe fún Islam.
Yansurukumullahu fala ghaliba lakum.
Tọ́lọ́wọ́n bá tó bá ràn yín ṣe,
Fala ghaliba lakum.
Kò sẹ́ni tó lè, kò sí onítọ̀hún tí ó borí.
Wa in yakhzulkum.
Tọ́lọ́wọ́n bá fẹ́ yẹpẹrẹ yín,
Faman zal ladhi yansurukum min ba'dihi.
Sọ fún mi, ta lẹni náà tó yàtọ̀ sọ́lọ́hun tí ó ràn yín ṣe?
Wa 'ala Allahi falyatawakkalil mu'minun. Tattaqun.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹ̀yìn àwọn kan, wọ́n á ló pìtàn làwọn.
Àwọn kan, Wọ́n ní òpìtàn làwọn.
Ẹlòmíràn ní òpìtàn Yorùbá lòun.
Ẹlòmíràn ní òpìtàn Yorùbá lòun.
Òpìtàn kíní kan lòun.
Òpìtàn kíní kan lòun.
Wọ́n kún orí social media.
Wọ́n kún orí social media.
Tẹ́ bá wò lọ àsàtír,
Àwọn àlọ́.
Àwọn bẹ̀rẹ̀ sí pa gbogbo ìtàn náà rí pé àlọ́ ni wọ́n pa pẹ̀lú ìtàn tán láwọn ọmọ yìí.
Àlọ́ ni wọ́n ń sọ.
Àlọ́ ni wọ́n sọ.
Ìyẹn ò ń ṣètàn.
Ìyẹn kì í ṣe ìtàn.
Al-Qur'an wọ́n ní inna nahnu naqussu alayka al-qasas.
Ahsana al-qasas.
Ahsana al-qasas bima awhayna ilayka hadha al-Qur'an. Àwa là ń
Nahnu naqussu alayka ahsana al-qasas bima
Àwa là ń sọ ìtàn tó dáa jù.
Àwọn Ọlọ́run là ń sọ ìtàn tó dáa jù.
Bima awhayna ilayka hadha al-Qur'an.
Sí wa Nábì nínú Al-Qur'ani.
Sí ìrà Nábì nínú Al-Qur'an.
Wa in kunta min qablihi lamina al-ghafilin.
Ó dàbọ̀ ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o mọ́. Ahsan al-qasas ọ̀tọ̀ ni antanul qasas.
Bẹ́ẹ̀ni.
Antanul qasas, ìyàtọ̀ wà ńbẹ̀.
Ẹ̀mbẹ̀ méjèèjì.
Ìyàtọ̀ ń bẹ níbi méjèèjì.
Méjèèjì. Ahsanul Qasas ọ̀tọ̀.
Ìtàn tó ti mọ́ tá a ti fọ̀ tó ti mọ́ kànga kànga àti ìtàn tí ń rùn táwọn ọ̀dọ́ tí kúnnú ẹ̀, ìyàtọ̀ wà láàrin méjèèjì.
Antanul qasas yẹn òun nìjàpá àti yẹn níbo.
Àwọn ìtàn tó ń rùn ní ìyẹ̀tàn ìjàpá àti yánníbo.
Tẹ̀kúsùl qissa Watalbasahu libasal haqiqa.
Yóò kà máa pa àlọ́ lásán, yóò máa wá dáṣọ, yóò wá dáṣọ òótọ́ fún un.
Wà á mú ìtàn, wà á dáṣọ bí òótọ́ fún ìtàn yẹn. Wà wá kìí sì ṣòótọ́, wà á máa sọ kí sọ lòun yẹn náà inú ran antanul kí sọ́ọ̀sì ni. Ebi tí ayé dé nìsín ká máa sọ̀rọ̀ ìyẹn ní bo fáwọn èèyàn,
Ìtì ayédèdè nìkan máa wá sàn ọ̀rọ̀ yán níbo fún àwọn ènìyàn.
ìjàpá àti ìyẹn ní bo
Yán níbo àtọ̀rọ̀ jàpá ká máa sọ fún àwọn ènìyàn.
lásìkò tá wà yìí, láyé tá wà yìí, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá gbọ́n wọ́n ń ṣerú ti ẹ, ìwọ ń sọ̀rọ̀ ni, o ò mọyì àwọn tó ń wò ẹ́, o ò mọyì àwọn tó ń gbọ́ ẹ.
Lásìkò tá a wà yìí, láyé tá a wà yìí, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá pọ́n, ìwọ ń sọ̀rọ̀ ni, o ò mọyì àwọn tó ń wù ẹ́, o ò sì mọyì àwọn tó ń gbọ́ ẹ.
Wọ́n kàn máa wò pé ẹ ṣáfilẹ̀ ẹlòmí. Àwọn èèyàn
Wọ́n kàn máa wò ó pé ariwo ló ń pa ẹ fílẹ̀.
títàn bá débi tó yẹ kó dé lójú bí tó yẹ kó dé, wọn ní pè,
Títàn bá dé ojú ibi tó yẹ kó dé, wọn ní pè é.
torí wọn ní fẹ́ kó wá sọrú kàntànkàntàn yìí fáwọn.
Wọn ní fẹ́ kó wá sọ̀tàn yẹn níbo àtìjàpá fún àwọn, wọn ní pè sí i.
So nílẹ̀ Yorùbá àìmọye kìí ṣèlú kan,
Nílẹ̀ Yorùbá, kìí ṣe ìlú kan.
àfáwà Ìbàdàn
Àfáà wa ń bàdàn
rẹpẹtẹ,
rẹpẹtẹ,
àfáwà l'Abẹ́òkúta
àfáà wa ní Abẹ́òkúta rẹpẹtẹ.
rẹpẹtẹ. Islam ti dé Èkó yìí
Islam ti dé Èkó yìí kó tó dé ìlú míì
kó tó dé lú mi nílẹ̀ Yorùbá.
nílẹ̀ Yorùbá.
Lẹ́kọ̀ọ́ tá ń sọ yìí ni o,
Lẹ́kọ̀ọ́ tá ń sọ yìí,
kó lè mọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ ìtàn tó jìn. Àwọn tó kọ́kọ́ mú Èkó dání,
àwọn tó kọ́kọ́ mú Èkó dání,
Mùsùlùmí ni wọ́n,
Mùsùlùmí ni wọ́n.
Allahu Akbar.
kó tó kan irú àwọn Ṣítàbè.
Kó tó kan rú àwọn ṣítàbí
Ṣítàbè yẹn, bẹ́ẹ̀ yẹn
bẹ́ẹ̀ yẹn,
oyè ni
oyè ni
tí wọ́n ń gbà Tọ́kì jọ
tí wọ́n ń gbà ní Tọ́kì níjọ́ òun,
Allahu Akbar.
níjọ́ tí Tọ́kì ń ṣèjọba Islam.
níjọ́ tí Tọ́kì ń ṣèjọba Islam.
Bake bake
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
bake,
bẹ́ẹ̀,
òun ni wọ́n sọ di bẹ́ẹ̀
òun ni wọ́n sọ di bẹ́ẹ̀.
làwọn Ṣítà bẹ́ẹ̀, làwọn Rashidi bẹ́ẹ̀, gbogbo wọn yẹn fámílì bàbá wọn.
Látòrí bàbá wọn yìí.
Ó gba oyè yẹn ní Tọ́kì,
Fámìlì bàbá ó gba oyè yẹn ní Tọ́kì,
Tọ́kì ẹ o. Mọ́ṣáláṣí dé.
náà bá fi sọ́dọ̀ orúkọ,
wọ́n bá fi sọ di orúkọ, wọ́n bá fi ń pè é.
náà bá fi ń pè.
Nígbà àwọn abàṣí mọ́ṣáláṣí.
Nígbà tó di pé wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, òun ló kọ́ mọ́ṣáláṣí. Àwọn ará Tọ́kì yẹn, àwọn ni wọ́n bá kọ́ mọ́ṣáláṣí
Àwọn ará Tọ́kì yẹn, àwọn náà bá kọ́ mọ́ṣáláṣí
Ìyẹn. Sùn.
ní mọ́ṣáláṣí Ṣítàbè
ní mọ́ṣáláṣí Ṣítàbí tó wà lẹ́kọ̀ọ́.
Bẹ̀rẹ̀.
Allahu Akbar.
lọ́wọ́ díẹ̀.
Lọ wádìí ẹ̀.
Ewu.
ليس بالإنسان ولا
Alágẹ̀lẹ̀ من لا يهدى
في صدره
ومن وأخبار من قبله أضاف ما إلى عمره
السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.